أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور. Ó ní tó bá ka Kùránì déédéé, tó ń gbàdúrà dáadáa, tó ń náwó sí tọ́lọ́hún, tó ń ṣàánú aláìní, ẹ̀san bẹ́ẹ̀ fún ẹ ní kọ̀rọ̀ pẹ̀lú ní gbangba màá lọ́lọ́run ọba wí. Princess Osulatu Adisa, fọkànbalẹ̀, Ọlọ́run bá bẹ́ẹ̀ lẹ́yìn ẹ̀ tẹ̀gàn kọ́. Ọba Ọlọ́run ló lówó tó máa ń bùyàn lówó, àgídí ọkàn owó níní ẹni tó bá òun ló máa fún. Princess Adisa Osulatu, olówó tó ń ṣàánú, olọ́lọ́run ló bùn mí máa ná. Ikú oníyàlé ẹ̀ ṣàmì o, kó má fojú sunkún ọmọ ṣàmì o, kó má fọwọ́ ẹgbọ́mọ sí ṣàmì o. Ó láwọ́ kọjá kó rádánwò kò ní mọ́lé ẹ̀. Orí ọkùnrin, orí obìnrin tó ń ṣoore fún, kò ní jẹun alẹ́ táyà fi tán. Àdìsá ọlọ́lá. Princess Adisa, ẹ bá mi kẹ́ni rẹ̀. Egungun bí eyín ṣọ̀wọ́n láyé, ẹyẹ bí ọ̀kín ṣọ̀wọ́n nígbó. Àdìsá ẹni rẹ̀. Ẹni rẹ̀ aláṣọ àlà kò ní bẹ́lẹ̀ kò rẹ̀ ó ṣe wọ̀. Epo ni mo rù kó níyàn kí má bà tèmi jẹ́ ò àmì o. Ẹni bá mọ̀lẹ́ ẹ̀ tó bá fojú rí kò tún ra owó mọ́. Bó o mẹ́rin ó ṣàgbóhùn ẹ̀ ó kilẹ̀ gan-an ni. Bó o mẹ́fọn ó ṣàgbọ́gbé ẹ̀ bó ṣe tó. Ẹni tí ò mọ̀ bá ló ń fọba ṣeré. Sí màmá dọ́ba mọ̀ ló ṣe dọ̀rẹ́ ọba. Ọba nìyẹn nínú olówó, mo gbà bẹ́ẹ̀. Ìyá láyà ìyá gbogbo wọn níbi ká náwó. Ó dání wà ó tún rẹwà kò kù síbi kan. Àdúrà ni mo kó wá fẹ́ ní tó tọ́ sí. Princess Adisa, orí àdúrà tẹ́wọ́. Oníkú ṣàmìyẹ, kó má dolówó àná ṣàmìyẹ. Ó ti ń fún yàn jẹ ṣàmìyẹ, kó má tọrọ jẹ ṣàmìyẹ. Ó ti ń bá gbà mú ṣàmìyẹ, kó má lo ẹ̀pọ̀n gbà ṣàmìyẹ. Ó ti ń ráṣọ ṣàmìyẹ, kó má dá lákìsà ṣàmìyẹ. Ó ti ń rẹ́ràn jẹ ṣàmìyẹ, kó má padà jẹ gungun àmì o. Ọba Ọlọ́run ló lówó tó máa ń bùyàn lówó. Àgídí ọkàn owó níní ẹni tó bá òun ló máa fún. Princess Adisa Osulatu, olówó tó ń ṣàánú, olọ́lọ́run ló bùn mí máa ná. Ikú oníyàlé ẹ̀ ṣàmì o, kó má fojú sunkún ọmọ ṣàmì o, kó má fọwọ́ ẹgbọ́mọ sí ṣàmì o. Ó láwọ́ kọjá kó rádánwò kò ní mọ́lé ẹ̀. Orí ọkùnrin, orí obìnrin tó ń ṣoore fún, kò ní jẹun alẹ́ táyà fi tán. Àdìsá ọlọ́lá. Princess Adisa, ẹ bá mi kẹ́ni rẹ̀. Egungun bí eyín ṣọ̀wọ́n láyé, ẹyẹ bí ọ̀kín ṣọ̀wọ́n nígbó. Àdìsá ẹni rẹ̀. Ẹni rẹ̀ o. Mo ní owó ẹ kò lè tán, níwọ̀n gbà tó kún kò lè gbẹ. Ajé ilé ẹ kò lè lọ. Ó jẹ́ni tó lọ́kàn oore ṣíṣe, ó máa ń gún ẹ gan ni. Kí ni ìwúrí olówó tọ́pọ̀ èèyàn ń kígbe bí? Kí ni ìwúrí ọlọ́lá tọ́pọ̀ èèyàn kò rí ibi sùn? Ṣé bóun ni wọ́n lò tó fi gbà wájú gbogbo wọn? Òṣùlàtù bẹ́tì ẹ̀ bá ń já. Tí kú kọ́, àwọn tó ṣe fún ni wọ́n ròyìn ẹ má mi kàn rárá. Princess ló sọ pé mi ò lówó ẹjọ́ nílé, owó tí máa fi ṣàánú èèyàn lọ́lọ́run bùn mi o. Bùkátà mẹ̀kúnnù ló jẹ́ mi lógún. Tí wọ́n bá gbèdé máa bá wọn gbọ́, èmi kọ́ ni máa gbọ́. Ọlọ́run ló fún mi.
Obìnrin tó ń ṣoore fún kò ní jọ wálẹ̀ táyà fi tán Àdìsá ọlọ́lá. Princess Àdìsá, ẹ bá mi kẹ́ni rẹ̀. Egungun bí eyín ṣọ̀wọ́n láyé, ẹyẹ bí ọ̀kìn ṣọ̀wọ́n nígbó, Àdìsá ẹni rẹ̀. Princess Òṣùlàtù Àdìsá, ẹni Ọlọ́run mi yàn, aláàánú ọlọ́rẹ̀, ọ̀rẹ́ mẹ̀kúnnù. Yeah, princess àjẹfúnni jẹ. Ẹni wọ́n lòun ló ń fún lówó, adánita ò lè dá lẹ́jọ́. Bí ó bá ṣe yìí, níbo la fẹ́ gbà, ta la fẹ́ fojú jọ o? Ọ̀pọ̀ èèyàn ni wọ́n ṣèmọ̀ lára ẹni tó lòun pọ́nlé. Wọ́n tiẹ̀ ń jayà pé ṣòwò yìí ò wá nìtàn. Bó ṣe máa rí nìyẹn, èrò náwó náwó yàtọ̀ sí táwọn Àdìsá ló wí bẹ́ẹ̀. Máa náwó lónìí, máa náwó lọ́la, ọ̀la ọ̀la kò lè tán. Bójúmọ́ báyọ̀ àmì Princess Àdìsá máa máa rówó ná. Àdìsá o princess mi ọ̀làlá Òṣùlàtù bìíní láti bí ẹ ọmọ kan ní ẹ o. Princess Òṣùlàtù Àdìsá, ẹni Ọlọ́run mi yàn, aláàánú ọlọ́rẹ̀, ọ̀rẹ́ mẹ̀kúnnù. Yeah, princess àjẹfúnni jẹ. Àdìsá máa ronú túlé kan bànújẹ́ lórí ọmọ lórí ẹbí pẹ̀lú dúkìá tó ní sí màmá Àyàdé mi, wọ́n ní ẹ ṣe máa ń dúpẹ́. Àdìsá máa ronú túlé kan bànújẹ́ lórí ọmọ lórí ẹbí pẹ̀lú dúkìá tó ní sí màmá Àyàdé mi, wọ́n ní ẹ ṣe máa ń dúpẹ́. Àìsàn máa sọ ẹ́ mọ́lẹ̀ láàyè, ogun àpèta ìpè afẹ́fẹ́, kíbi kó lọlé oníbi, kófó kó lọlé olófò. Ẹni robi sí ẹ Princess Àdìsá, ikú òjijì ló máa pa wọ́n. Àdìsá máa ronú túlé kan bànújẹ́ lórí ọmọ lórí ẹbí pẹ̀lú dúkìá tó ní sí màmá Àyàdé mi, wọ́n ní ẹ ṣe máa ń dúpẹ́. Àjẹ́ ò lè gbójú kójọ́ bọ̀ láyé, ṣèbọn ọmọ Ọlọ́run ni wọ́n ṣe. Àdúrà tí gbogbo ayé ń ṣe fún ẹ kó máa mọ́ ẹ máa wọ́n mọ́ ẹ. Ẹni ròkú sí ẹ Princess Àdìsá, kọ́lé òjijì ló máa pa wọ́n. Àdìsá máa ronú tún lè kàn bànújẹ́ lórí ọmọ lórí ẹbí pẹ̀lú dúkìá tó ní sí màmá Àyàdé mi, wọ́n ní ẹ ṣe máa ń dúpẹ́. Sí màmá ní mọ̀mọ́ rẹ̀ Àyàdé mi nílùú Germany, ó ní dúpẹ́ on behalf gbogbo èèyàn tẹ́ ṣoore fún. Ó láwọn ẹbí òun wọn dúpẹ́ lọ́wọ́ Princess Àdìsá Òṣùlàtù mi. Ó ní bẹ́ẹ̀ ṣe fi wá sọ́kàn, Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ìfẹ́ aráyé gbé mi sókè, mi gan mo ń dúpẹ́. In advance àánú mi á ṣe yín, máa ríre gbà máa jẹ́ dalẹ̀. Àdìsá máa ronú tún lè kàn bànújẹ́ lórí ọmọ lórí ẹbí pẹ̀lú dúkìá tó ní sí màmá Àyàdé mi, wọ́n ní ẹ ṣe máa ń dúpẹ́. Princess Òṣùlàtù Àdìsá, ẹni Ọlọ́run mi yàn, aláàánú ọlọ́rẹ̀, ọ̀rẹ́ mẹ̀kúnnù. Yeah, princess àjẹfúnijẹ.
Super D, the Beat Murderer.
Princess Òṣùlàtù Àdìsá, ẹni Ọlọ́run mi yàn, aláàánú ọlọ́rẹ̀, ọ̀rẹ́ mẹ̀kúnnù. Yeah, princess àjẹfúnijẹ.